I cannot wake up in the morning that I will hear Alayo.
Èwo tún lélẹ̀?
Ó ní ẹnìkan tó ń pè ní Aláyọ̀ Melody Singer. Akọrin ni, ẹ máa ń gbórin ẹ̀ dáadáa.
Dáadáa, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣàdúrà fún Aláyọ̀ Melody Singer.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Aláyọ̀ mi.
Òyìnbó ní kẹ́sàn-án sí òyìnbó, òyìnbó ló wà báyìí.
I thank God every day I used to hearing Alayo singer in my set, in my tape, in my music ẹ̀ gangan.
Music ẹ̀ ló máa gbọ́ ní àbí
I cannot wake up in the morning that I will hear Alayo because he is my friend. By the time he came to come and play at a Yemi Yeti Bar sef, I know him, he know me very well.
Ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì.
Ọ̀rẹ́ ni wọ́n máa.
Ẹ̀yin wá gbójú Aláyọ̀ lọ.
Ah, he is my junior brother. O ò ní pẹ̀jẹ̀ lẹ́nu.
Ẹ kò òyìnbó
You cannot vomit blood.
Àmín.
God will see you, God will lead you come back to Nigeria with your dollars.
Safely.
Don't forget me that you come home. My name is Waheed Adegbite. Thank you.